For the honor. Please let us rise for prayer. Àdúrà ìbẹ̀rẹ̀ ni wọ́n ní kí a ṣe, ṣùgbọ́n àwọn èèyàn kan wà tí èèyàn ò gbọ́dọ̀ má kí tí wọ́n bá wà láwùjọ. Mo kí àwọn ọ̀gá wa torí pé iṣẹ́ kan ló gbé gbogbo wa débí. Ọlọ́run ò ní jẹ́ kí a rí àyọkú mọ́ láàrin wa. Tí èèyàn bá sọ pé lógún ọdún lénìí a máa péjú báyìí torí Murphy Ọláwálé Àfọlábí, a máa jiyàn ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run kápá gbogbo wa pẹ̀lú ikú. Òun ló lè pe gbogbo èèyàn jọ báyìí. Tó bá jẹ́ wedding ni wọ́n fi ń ṣe fọ́mọ lénìí, a lè má pọ̀ tó báyìí. Ṣùgbọ́n tó ju gbogbo wa lọ tá a bẹ̀rù jù, òun náà ló gbé wa débi. A fẹ́ bẹ̀rẹ̀ náà ní pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Wọ́n ní pátá bá fi lé Ọlọ́run lọ́wọ́ nìkan ni ò kì í fọ́. Àwọn tá a fi lé Elédùà lọ́wọ́ nìkan ni ò ní fàya. A'udhu billahi minash shaitani rajim. Bihadi man za lasi yashfa'u indahu illa bi'idhnihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a wasi'a kursiyyuhu samawati wal arda wa la ya'uduhu hifdhuhuma wa huwal aliyyul azim. Ẹ jẹ́ á ṣe bísímìláhì mẹ́ta, kòlèwọ́ aláwọ̀ mẹ́ta. Gbogbo wa tá a wà ń bí, ẹni tí ò bá mọ̀ kó máa sàmí ládẹ́ kọ́lọ́ba mú bá late Murphy Ọláwálé Àfọlábí. Ẹ jẹ́ ká ké papọ̀, ẹ jọ̀ọ́. Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Làkàdíjàkùn ìlà fi fún gbogbo àwa náà, ọlọ́mọdé àríkú báyìí. Kò sí gbẹ̀yìn òní kú, tá a bá lẹ́yìn òní kú, à ń parọ́ fúnra wa ni. Bọ́ Ọlọ́run má jẹ́ kó tí ì yá báyìí. Làkàdíjàkùn rasulun min anfusikum azizun alayhi ma anittum alaykum bil mu'minina raufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Lihila fi Quraysh ila fi rilata ìdáwà tí fàyà abdul Arab tàbí àtàwọn ìjọba. A ti bẹ̀rẹ̀ náà ní pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run má jẹ́ àfìjà túká ń bí. Tí a bá ń lọ ilé wa, ayọ̀ àtàlàáfíà tá a fi lé sí, Ọlọ́run jẹ́ ká bá ilé. Ìbànújẹ́ tá ò fi sílé, Ọlọ́run má jẹ́ ó tẹ̀lé wa wọlé. Ìbànújẹ́ tá ò fi sílé, Ọlọ́run má jẹ́ a bá ń lé. Bisimilayi iná àtàyìnà. Bisimilayi rahman iná àtàyìnà kọlùkọ sọ̀rọ̀ kọsá ilẹ̀ òrùka wọn ni àríwá sáyẹn kan wọlé ta. Ẹ ṣe gan.
Sọlọ́ alánàbí olùkẹrìm, ẹ ṣeun gan ni o.
Èkó àwa ló lọ́gbọ́n, òṣèré Èkó àwa ló lóye, àwa la múlùdùn táyé ń fẹ́. Iṣẹ́ ìtàgé kì máa yí ṣeré. Òṣèré ìtàgé kì máa yí ṣọ̀lẹ. Iṣẹ́ ọpọlọ làwa ń ṣe. Àyànfẹ́ ayé lòṣèré ayé. Ọmọ aráyé ò ní kọ́ tiwa. Iṣẹ́ ajé wa làwa ń ṣe. Obìnrin fẹ́ tiwa, ọkùnrin fẹ́ tiwa. Àyànfẹ́ ayé lòṣèré ayé. Ọmọ aráyé ò ní kọ́ tiwa. Iṣẹ́ ajé wa làwa ń ṣe. Ẹ má bínú pé ọkàn a máa kọ orin bàbá wa Ògúndé. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé national anthem TAMPAN kọ́ ni pẹ̀lẹ́pẹ̀lẹ́? Please, the beginning, please. Pẹ̀lẹ́pẹ̀lẹ́.